Lẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Ènìyàn yìn Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yìn Olúwa o,
Ènìyàn bàbá lógo, ó tóbi rẹ̀ Ayé wa o.
oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Láyé ti tẹ́ fún ọkọ̀ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ọba ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Oyin biribiri kọ́ mi o. Oyin biribiri kọ́ mi o. Oyin biribiri kọ́ mi o. Àánú Olúwa yìí kọ́ mi o.
Oyin biribiri Bírí kan mi o. Oyi biribiri bírí kan mi o. Oyi biribiri bírí kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Àjẹkúrò, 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 Jehovah Almighty. Àjẹkúrò, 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 Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Bírí kan mi o. Oyi bírí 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 kan mi o. Oyi bírí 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 kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Oyi biribiri biri kan mi o. Oyi biribiri biri kan mi o. Oyi biribiri biri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Bàbá mi rà nílẹ̀, yíra nílẹ̀, yíra nílẹ̀. Èmi bàbá yíra nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Èmi bàbá yíra nílẹ̀, yíra nílẹ̀, yíra nílẹ̀. Èmi bàbá yíra nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Èmi bàbá yíra nílẹ̀, yíra nílẹ̀, yíra nílẹ̀. Èmi bàbá yíra nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Èmi bàbá yíra nílẹ̀, yíra nílẹ̀, yíra nílẹ̀. Èmi bàbá yíra nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Eyawe, Eyawe, Tinaba. Eyawe, Eyawe, Tinaba.
Eyawe, Eyawe, Timama. Eyawe, Eyawe, Timama.
Eyawe, Eyawe, Timama. Eyawe, Eyawe, Timama.
Eyawe, Eyawe, Timama. Eyawe, Eyawe, Timama.
Eyawe, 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 Eyawe.
Timama. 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 Timama.
Èmi, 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 èmi yóò yọ̀ ọ́ bàbá. Èmi, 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 èmi yóò yọ̀ ọ́ bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi yóò yọ̀
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Títí ayé lèmi ò mọ yìn ọ́, lèmi ò mọ gbé ọ ga, ìwọ Ọlọ́run alátìlẹ́yìn mi, ìwọ tó ń jẹ́ bàbá rere, bàbá òtítọ́ fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, títí ayé àní lèmi yóò mọ yìn ọ́, títí ayé lèmi yóò mọ gbórúkọ rẹ ga, títí ayé lèmi yóò mọ fọpẹ́ ìyìn àtògo fún ọ. Ìwọ tó ń jẹ́ àtìlẹ́yìn fún mi nígbà gbogbo, ìwọ tó ń jẹ́ agbára fún mi nígbà gbogbo, ìwọ tó ń jẹ́ ìrànlọ́wọ́ fún mi nígbà gbogbo, ìwọ tó ń jẹ́ aláṣepé ayọ̀ nínú ayé mi nígbà gbogbo, ìwọ Ọlọ́run, Ọlọ́run ìyanu tó ń fa ayé mi dára rere, ara ìyanu ńlá ayọ̀ rere nígbà gbogbo, ilé àti ọ̀dọ̀ mi, iṣẹ́ mi àti gbogbo tí ń ṣe tèmi pátápátá, ògo ni fún orúkọ rẹ. Bàbá, àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Títí ayé lèmi yóò mọ yìn ọ́, títí ayé lèmi yóò mọ gbé orúkọ rẹ ga, títí ayé lèmi yóò mọ fọpẹ́ fún ọ. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. Èyí jẹ́ pé wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ ní àárín wa ní àdáṣe yìí, èyí jẹ́ pé wọ́n sì tún bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu nínú ayé wa ní ìdáṣe yìí. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Àjùlọ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Àtẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa kan náà, ìyẹn Jòhánù orí 9 lónìí, a mú láti 31 dé 34. Ó ní, àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn Ọlọ́run, tí ó bá sì ṣe ìfẹ́ rẹ̀, òun ni ń gbọ́ tirẹ̀. Láti ìgbà tí ayé ti ṣẹ̀, a kò tí ì gbọ́ pé ẹnìkan la ojú ẹni tí a bí ní afọ́jú rí. Ìbá ṣe pé ọkùnrin yìí kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, kì bá ti lè ṣe ohunkóhun. Wọ́n sì dáhùn wí fún un pé, nínú ẹ̀ṣẹ̀ ni a bí ìwọ pátápátá, ìwọ sì ń kọ́ wa bí? Wọ́n sì tì í sóde. Amen. A rí i pé lánàá, ibi tí a ti pé dáhùn dúró náà ni wípé àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá jẹ́ olùfọkànsìn Ọlọ́run nítòótọ́, nínú òdodo, tinútinú wọn, Ọlọ́run máa ń gbọ́ títí wọn. So tó bá wá rí bẹ́ẹ̀, ẹ sì á lè mọ sọ wípé kí ni ọkùnrin yìí kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá. So a sì sọ fún wa lánàá wípé àwọn kókó tó yẹ ká dì mú ni pé láti mú kọ́lọ́run kó mọ́ gbọ́ títí wa, èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo inú rẹ̀, òtítọ́ àti òdodo rẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó ń ṣe gbogbo nínú ìdarí, nínú ìtọ́ni, nínú ìkọ́ni àti nínú ìfinimọ̀nà Ọlọ́run. Nítorí pé nínú èyí ni a ti lè rí ìyanu, ní kálukú wa ti lè rí ìyanu. Nínú èyí ni ẹnìkọ̀ọ̀kan wa ti lè kórè ayọ̀ lórí ilẹ̀ èyí tí ń sàn fún wàrà àti fún oyin, lórí ilẹ̀ ìlérí àti májẹ̀mú ni tọ́lọ́run mú ẹnìkọ̀ọ̀kan wa wọ̀ nínú rẹ̀. Nínú ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin, ilẹ̀ ìlérí, ilẹ̀ májẹ̀mú ni, kò sí ìdààmú àti wàhálà kankan fún gbogbo ẹnikẹ́ni táwọn Ọlọ́run tọ́lọ́run kó wọbẹ̀. Mo tún tẹnu mọ́, kò sí wàhálà, ìdààmú, ìnira, ìpọ́njú mọ́ fún gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run kó wọ ilẹ̀ ìlérí, ilẹ̀ májẹ̀mú, ilẹ̀ tí sàn fún wàrà àti fún oyin. Ìgbádùn ni, fàájì ni, ìrọ̀rùn ni gbogbo ẹ̀ bá dé. Ṣùgbọ́n ẹni tó bá kọ̀ láti jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú Ọlọ́run, á rí i pé òun ni yóò mọ̀ ṣe wàhálà jù, òun ni yóò mọ̀ dààmú ní gbogbo ìgbà, òun ni yóò mọ̀ ké pe Ọlọ́run tí ò ní rí ìdáhùn sí ìbéèrè rẹ̀. Yóò wá dàbẹ́ ni wípé kí ni Ọlọ́run ò gbàdúrà rẹ̀. No, kì í ṣe pé Ọlọ́run ò rí ti ẹrù, kì í ṣe pé Ọlọ́run ò gbàdúrà rẹ̀, ṣùgbọ́n ìgbé ayé ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú ayé rẹ̀, òun ló fà tó jẹ́ pé kí ni Ọlọ́run fi jìnnà sí. Àbí ìgbé ẹ̀ tí pé ẹ̀tàn tí ń bẹ nínú ayé rẹ̀ lọ́lọ́run fi jìnnà sí. Ohun kan tí èmi àti ẹ ta gbọ́dọ̀ mọ̀ dájú ni wípé kí ni Ènìyàn la lè mọ̀ tán, ṣùgbọ́n a lè tán ta ni o? A lè tán Ọlọ́run. Nítorí pé kí ni? Ọmọ wa, ọmọ wa, ọmọ inú àtòde wa. Gbogbo àdúrà tí à ń gbà yẹn, káwò tó gbà, òun ti mọ àdúrà tá a fẹ́ gbà. Gbogbo àwọn kan tá à ń béèrè, ó ti mọ̀ kó tó di pé àwa ń rò, kó tó di pé ó wá sí àwa ní èmi gbà fẹ́ béèrè rẹ̀. Ṣùgbọ́n ohun kan tó nídìí ni wípé kí ni? Ká béèrè kóhun tó fi lé wa lọ́wọ́. Ohun kan tó ń retí lọ́dọ̀ wa ni pé kí a ké pè òun kóhun tó fi lé wa lọ́wọ́. Èyí pé tá a bá ké pè, a gbọ́dọ̀ béèrè pé nǹkan tá à ń fẹ́ nìyí. So kì í ṣe pé kò mọ̀. So ètò túmọ̀ sí wípé gbogbo nǹkan tó ń rò, gbogbo nǹkan tó ń ṣe, gbogbo nǹkan tó fẹ́ ṣe, tẹ́ ẹ mọ̀ èyí tí o fẹ́ tí tó tí ì rò gangan, tẹ́ ẹ pé ó padà rò, àti ẹ mọ̀ àwọn nǹkan tí ìwọ gangan ò tí mọ̀ pé ó ṣe, ìtẹ́ pé ó padà ṣe, Ọlọ́run ti ṣe kí ni o, ó ti mọ gbogbo ẹ̀. Kí ló wá dé tá a fẹ́ mọ tán Ọlọ́run? So tó bá ń sin Ọlọ́run nínú ẹ̀tàn, nínú àrékérekè, Ọlọ́run mọ̀ pé nínú ẹ̀tàn àti àrékérekè ló ti ń sin òun. So má retí ìyanu kankan lọ́dọ̀ Ọlọ́run, má retí ìgbàlà kankan lọ́dọ̀ Ọlọ́run. Èyí ni àwọn kérébẹ̀ tí pé àwọn àlùfáà, àwọn Farisí, àwọn Sadusí, àwọn alàgbàjọ, àwọn akọ̀wé, iye wọn kò ṣí sí. Táwọn rò wípé kí ni, nípa títa àwọn ènìyàn, nípa títa nǹkan rú mọ́ àwọn èèyàn lójú, àwọn èèyàn, àwọn bẹ́ẹ̀ tí pé àwọn padà mókè, àwọn lè rí àwáwí ṣe níwájú Ọlọ́run láti sọ wípé kí ni, àwọn ò jẹ̀bi ọ̀rọ̀. Wọn ò mọ̀ wípé kí ni, Ọlọ́run mọ inú àti òde. So ó fẹ́ jèrè ilẹ̀ tí sàn fún wàrà àti fóyin, ilẹ̀ ìlérí májẹ̀mú ni tọ́lọ̀ mú ọ wọ̀, àbí ìtọ́lọ̀ mú mi wọ̀. Ohun tí ó yẹ, tó yẹ mí, tó yẹ ọ́, tó yẹ ẹnìkọ̀ọ̀kan wa, òun ni pé láti jẹ́ olùfọkànsìn tòótọ́ àti olódodo nínú ìwà mímọ́. Ní tó tún wá dàbí rẹ̀, ká má sì jẹ́ ẹni tí wọ́n forí rẹ̀ rúgbó, àbí tí wọ́n pàgbọ́n lórí rẹ̀, àbí tí wọ́n fi orí rẹ̀ pàgbọ́n. Nítorí pé kí ni, kò sí ẹni tí wọ́n forí rẹ̀ pàgbọ́n tí yóò dùn láti lè gbóòórùn rẹ̀ débi pé yóò jẹ. Tó bá gbóòórùn, bóyá òórùn àgbọn, bẹ́ẹ̀ tí pé kí ni, àgbọn yẹn nígbà tí mo ti pa yẹn, ṣùgbọ́n tí wọ́n bá pa tán, kò lè gbóòórùn rẹ̀ débi pé yóò jẹ nínú rẹ̀. Amen. Ó ní láti ìgbà tí ayé ti ṣẹ̀, a kò tí ì gbọ́ pé ẹnìkan la ojú ẹni tí ó fọ́ lójú láti inú ìyá rẹ̀ wá. A kò tí ì gbọ́. Ẹnì kan mo tẹnu mọ́ kinní kan, mo ní ọkùnrin òun gangan kò gbọ́ nípa Jésù rí, kò mọ Jésù rí, kò gbọ́, wọn ò kéde rẹ̀ rí, kò gbọ́ nípa iṣẹ́ ìyanu rẹ̀ rí. So kò mọ ẹni tí Jésù ṣe. Ṣùgbọ́n kinní kan tó mọ̀, òun ni wípé kíni, ẹ máa ń gbọ́ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ sì máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ nípa ìfẹ́ Ọlọ́run. So èyí mú kó mọ̀ wípé kíni, láti ìgbà tí ayé ti dáyé, a ò fìgbà kan gbọ́ wípé ẹnìkan lajú afọ́jú tí ẹni tí a bí láti inú oyún wá. A gbọ́ ẹni tí wọn ò bí ní afọ́jú, wọ́n lè ṣètọ́jú rẹ̀ wípé àìsàn kan ni tí wọ́n sì rí ìwòsàn. Ṣùgbọ́n ẹni tí wọ́n bí ní afọ́jú kò sí pé. So tí ẹni tí a wá bí ní afọ́jú tá a bá wá lè wòsàn gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ afọ́jú yẹn, tọ́lọ̀ tí ẹnìkan bá wá lè là òun lójú, ó túmọ̀ sí wípé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti kíni o, ló ti wá. Ohun gbogbo tí ń ṣe, ó ń ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run, nípa agbára Ọlọ́run ló ti ṣe kíni o, ló ti ṣe gbogbo nǹkan tó ṣe. Èyí fi hàn wá wípé kíni, kò sí nǹkan kan ténìyàn ń ṣe tí ó bá ti sọ́wọ́ Ọlọ́run níbẹ̀, àṣeyọrí kò sí. Má gbéra rẹ ga, má mọ ṣàyà fẹ̀ǹfẹ̀ mọ́, má jẹ́ kí ẹnu rẹ kó mọ lépelepelepelepele àbí lebelebe mọ́. Wípé ìwọ ló tó báyìí, ìwọ ló dà báyìí, ìwọ ló ṣe báyìí, ìwọ ló ṣàwo. Tí ó bá sí wípé Ọlọ́run bá ṣe, o ò lè ṣe kíni o, o ò lè ṣe nǹkan kan. Tí ó bá sí pé Ọlọ́run bá ṣe, kò sí nǹkan tí mo lè ṣe. Èyí ló fà á tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń sọ fún gbogbo ènìyàn, tó bá ṣe nǹkan fẹ́nìkan, má retí kẹ́niyẹn kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, má sì dúró nídùúró pé kẹ́niyẹn kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n jẹ́ kó yé ẹni yẹn wípé Ọlọ́run nìkan ṣoṣo ló yẹ kó dá gbogbo ògo padà fún, nítorí wípé ohun tó ṣe fún yẹn àbí ohun tí mo ṣe fún yẹn, tọ́lọ́run ò bá lọ́wọ́ sí i, kò lè ṣe ṣe. Amen. Ẹ má jẹ́ ká gbàgbé pé ó ti sọ wípé tí ó bá ṣe wípé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí kàn ṣe kí ni o, wọ́n ń ṣiṣẹ́ lásán. Tí Olúwa ò bá ṣọ́ ìlú, àwọn tí ń ṣọ́ ìlú, wọ́n kàn sásùn lásán lásán ni.
Kí ni nǹkan tí mo lè máa ṣe tí ó ń ṣe àwọn èèyàn láǹfààní? Kí ni nǹkan tí mo lè fún ènìyàn tí ó mú ayọ̀ ènìyàn kún, tí wàá mọ̀ títorí ẹ̀ láti wá mọ lẹ́nu pépépépé, èmi mo tó báyìí, èmi mo dà báyìí, èmi mo lè ṣe báyìí, àbí agbára mi ni, ọgbọ́n mi ni, ìmọ̀ mi, òye mi ni? Bàbá ńlá irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣe kí ni o, ló ṣe. Agbára mi kọ́, ọgbọ́n mi kọ́, ìmọ̀ mi kọ́, òye mi kọ́. So èyí sọ fẹ́mi àti ẹ̀yin wípé kí ni, tó bá rí ẹnìkan tó wà ní àyíká rẹ tó kù díẹ̀ káàtó fún, má rí gẹ́gẹ́ bí ọ̀dẹ̀, má rí ara gẹ́gẹ́ bí ẹni tó sàn jù lọ, má rí ara gẹ́gẹ́ bí ẹni tó gbọ́n jù lọ, má rí ara gẹ́gẹ́ bí ẹni tó pé jù lọ. Gbọ́ mi, ó kù díẹ̀ káàtó fóun lónìí. Lóòótọ́ ni, kìí ṣe pé àìmọ́ṣe ètò Ọlọ́run ó dá dúró lọ́tọ̀ ni. Ẹnìkan kò sì wà tó lè mọ kí ni ètò Ọlọ́run. Ẹni tí wọ́n wò wípé kí ni ó dìdì rìn, ẹni tí wọ́n wò wípé ọgọ̀, ẹni tí wọ́n wò wípé kò mọ̀ ṣe, tó pé ọgbọ́n jùlọ, olóye jùlọ, ọmọ ṣe jùlọ, ìbámọ̀ ṣe bẹ́ẹ̀ ni ohun tó níyẹn ó ti tó láti fi là. Kí ló tí ò fi lè là? Ìwọ ò ní kankan, ṣùgbọ́n ọ̀là ògbó rere ṣe, ọ̀ralẹ̀, ọkọ́lé, onímọ́tò, òun lọ súlẹ̀bù bẹ́ẹ̀ ni lọ sí bẹ́ẹ̀ tí ń pè, òun lọ súlẹ̀bù bẹ́ẹ̀ ni tí ń lọ sí bẹ́ẹ̀ bó ni mo ṣe lè wò bẹ́ẹ̀ ni tí ń kò ní 220 bọ́ sínú Tèmídire, 220 sí Saint Michel, bẹ́ẹ̀ tó kò ní bẹ́ẹ̀ tí ń lọ sí Saint Michel lọ sínú tèmi sínú 220, 220 bọ́ sínú Saint Michel, pé Saint Michel àti 220 wọ́n fẹ́ gbẹ́ tira wọn. Wọ́n ọgbọ́n ju àwọn yòókù tí wọn ò lè kú ò lájẹ̀mí lọ sí àbọ̀bọ̀ lọ. Ọgbọ́n ju ẹni tó jẹ́ wípé kí ni ó ní mílíọ̀n, ṣùgbọ́n mílíọ̀n yẹn kò lè kò rí nǹkan gidi fi ṣe tẹ́ pé owó yẹn ń parun mọ́ lọ́wọ́. No, ètò Ọlọ́run ọ̀dàdúró. Ọlọ́run nìkan ló lè ṣàlàyé kí ni tí ń ṣẹlẹ̀. Ìdá lọ́ba tẹ́ fi tí mo fi mọ́ tẹnumọ́ nígbà gbogbo wípé tó bá rí wèrè tí ń lọ ní títì, má fi ṣe yẹ̀yẹ́. Tó bá rẹ́ni tí ṣe kí ni tí agbárí rẹ̀ ti dàrú, má rí wípé kí ni ó dára jùlọ. Òun rá sọ́wọ́. Tó bá rí àwọn kan tí wọ́n rá sọ́wọ́, má rí rẹ̀ bẹ́ẹ̀ ni wípé kí ni ó sàn jù wọ́n lọ. No, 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 no. So fún ìdí èyí, ríra rẹ gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ wípé kí ni Ọlọ́run kọjú sí, ṣe lóore. Ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ṣe kí ni ó ṣàánú fún. Ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ṣe kí ni ó dá láre. So àwọn yẹn tó wá rí tó kù díẹ̀ káàtó fún yẹn, jẹ́ni tó ń ṣàánú wọn. Tó bá ní kó jẹ́ni tó ń ṣàánú wọn, o lè bá wò wípé kí ló fi ṣàánú wọn, o lè má ní tó fi ṣàánú wọn lọ́wọ́, ṣùgbọ́n o lè ké pe Ọlọ́run fún ayé wọn. O lè má ní tó fi ṣàánú wọn lọ́wọ́, ṣùgbọ́n kí ni o lè dárò fún wọn. Dípò wípé kọ́ mọ sí yẹ̀yẹ́ wọn, dípò kókó ọmọ kẹ́gàn wọn, dípò kókó ọmọ wá bàjẹ́ wọn, dípò kókó ọmọ rẹ́ wọn jẹ, dípò pé kọ́ ọmọ wá ìṣubú àti ìparun wọn, gẹ́gẹ́ bí àwọn ilé ìṣeṣe àwọn àlùfáà àtàwọn Farisí, àwọn akọ̀wé, àwọn àgbààgbà jọ sí Jésù Kristi àti sí ọkùnrin afọ́jú ni. Wọ́n ń wò wípé nígbà táwọn ti wà ní ipò kan, so àwọn ti ní agbára àti àṣẹ láti mọ mú àwọn èèyàn ṣiṣẹ́ bó bá ṣe wù wọ́n, láti mọ mú àwọn èèyàn ṣe nǹkan tí ò dáa, láti mọ mú àwọn èèyàn dìtẹ̀ sí àwọn kan, àti láti mọ gbógun tẹ̀kan, láti mọ já àwọn kan wálẹ̀. Ṣùgbọ́n láì mọ̀ wípé kí ni èyí tí Ọlọ́run bá ti gbéga, ó ti gbéga nìyẹn. Ẹni tí ó já wálẹ̀ kò sí kí ni o, kò sí. Ẹni tí Ọlọ́run bá dá láre, ó ti ṣe kí ni, ó ti dá láre nìyẹn. Ẹni tí ó dá lẹ́bi kò sí kí ni o, kò sí. Ẹni tí wọ́n wò wípé kò mọ̀ sí ọgọ́, ó díndìnrín, ọ̀dẹ̀ nìyẹn, ó lè dọ́là kọ́lọ́n kó mú tayọ. Tọ́lọ́run bá wá tó wá mú tayọ, yóò kọjá ibi tí wọ́n wà. Ntí ó ní yóò ju tí wọ́n ní tí òfin búgà lọ, tó fi ń gbéra rẹ̀ ga. Ìtọ́ wa burú bẹ̀ ni wípé kí ni tọ́lọ̀ bá tó wá fẹ́ dákún ọ̀rọ̀ yẹn, tọ́lọ̀ bá fẹ́ fìyà jẹ irú ẹni bẹ́ẹ̀ pátápátá, yóò wá tún jẹ́ kí ẹ di pé irú ẹni bẹ́ẹ̀ ìlàkọjá rẹ̀ tó fi já, tó fi jẹ́ ilẹ̀ pátápátá ni, kó wá jẹ́ pé ẹni tó fi ṣe yẹ̀yẹ́ lánàá, ọ̀dọ̀ rẹ̀ ni àná àbáyọ rẹ̀ wà. So ọfẹ́ ọkọ̀ tó bá ti kọ̀ láti lọ rí ohun tán, ó jẹ́ pé ọfẹ́ parun sínú ìwàhálà tí ó wà nìyẹn. So ẹni tó ti fi ṣe yẹ̀yẹ́ lánàá, tọ́lọ̀ wá gbéga jù ọ lọ, tọ́lọ̀ tí wọ́n wá wálẹ̀ lónìí, tó jẹ́ pé ọ̀dọ̀ ẹni tí Ọlọ́run tó fi ṣe yẹ̀yẹ́ yẹn, ọ̀dọ̀ rẹ̀ ìnàlá àbáyọ sí ìṣòro rẹ̀ wà, bó ló ṣe fẹ́ rí ẹjọ́ ara rẹ̀ nígbà tó bá dọ̀dọ̀ rẹ̀?
Kí ló dé tó rẹra rẹ sílẹ̀? Kí ló dé tó mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run? Kí ló dé tó gbà wípé kí ni lọ́dọ̀ Ọlọ́run ni ohun gbogbo ti wá, àti pé kí ni Ọlọ́run ló ṣe ohun gbogbo? Láì jẹ́ pé Ọlọ́run bá ṣe nǹkan, ẹnikẹ́ni kan kò lè ṣe nǹkan kan. So láti ayédáyé wá, kò sẹ́nìkan tó ṣe kí ni tó lajú afọ́jú rí tàbí láti inú oyún. Èyí tí àbí láfọ́jú gan tó ríran tó dàgbà gangan, tó yẹ pé àìsàn kan ló dé tí ojú yẹn fi di wípé kò ríran mọ́. Kìí ṣe gbogbo wọn ni wọ́n rí wòsàn ní àwọn oníṣègùn àti ti ìbílẹ̀ àti ti èbó. Kìí ṣe gbogbo wọn ni wọ́n ṣe kí ni o, wọ́n rí wòsàn. So tá a bá wá rí ẹnìkan tó fọ́ lójú láti inú oyún wá, tẹ́nìkan bá wòsàn, ó yẹ ká mọ̀ wípé kí ni Ọlọ́run ló ń bẹ nídìí rẹ̀. Èyí tí ó yẹ pé ó ń ríran tẹ́lẹ̀, tó bá di pé àìsàn kan dé tó fọ́ lójú, tó bá tún padà tí wọ́n bá tọ́jú rẹ̀, yálà ní ìtọ́jú tàwọn èbó ni àbí nítọ́jú ti ìbílẹ̀ ni, tó bá padà ríran, Ọlọ́run ló wà nídìí rẹ̀. Tí ó bá sọ́lọ́run bẹ́ẹ̀, kò sí ohun tí wọ́n lè lò fún, kò lè sàn. Ẹ̀rí dájú, wọ́n gángan kíyèsí ara rẹ̀, wo gbogbo wàhálà tó ń fúnra rẹ̀ ṣe ní gbogbo ìgbà ní ojoojúmọ́. Ó jáde ní láti nǹkan bí aago 4 àfẹ̀mọ́júmọ́, ó máa sáré káàkiri, ó fẹ́ digbá, ó fẹ́ dọgbọ̀n, ó fẹ́ dọgọ́rùn, ó fẹ́ di àmọye gba ẹgbẹgbẹ̀rún lọ́nà àmọye ẹgbẹ̀rún. Ó ò sinmi. Láti aago 4 ìdájí ló ti jáde, ọ̀hún wọlé ní aago 1, aago 2 òru. Wákàtí mélòó ló fi ń sùn? Wàá wo gbogbo wàhálà tó ṣe yẹn. Kété tó bá ti padà darí dé, tó bá ti bu omi sórí, tó wẹ̀, tó fọnu ṣùkùṣùkù ṣakaṣaka pú ẹ̀, àrò tún tú ọ wá. Oorun wákàtí kàbí wákàtí 2 tó tún sùn kó tó pé ó tún jí láago 4, yóò wá dábẹ́ ni pé o ò ṣe wàhálà kankan ní àná. Sọ fún mi, dókítà wo ló wá gún ọ lábẹ́rẹ́ tí ara ẹ fi mókun níjọ́ kejì? Ó ti fi hàn pé kí ni Ọlọ́run ló ń gbani là, Ọlọ́run ló wo nísàn, Ọlọ́run ló ń dáyàn láre, Ọlọ́run ló ṣe nílògo. Kí ni tó gbé kalẹ̀ tó fi di mílíọ̀nẹ́ láì ṣògùn owó, láì ṣe kankan? Ó di mílíọ̀nẹ́, ó di mílíọ̀dẹ́, ó di ẹni tí ìrànlẹ̀ ti ń kọ́lé láì ṣògùn owó, láì ṣe kankan. Ó yẹ kó yé ọ wípé kí ni Ọlọ́run ló wà nídìí rẹ̀. Orí ẹ̀ láti ràn ọ́ lọ́wọ́ láti dìde, ó yẹ kó mọ̀ wípé kí ni Ọlọ́run ló ṣe kí ni o ló wà nídìí rẹ̀. So àwọn tí wọn ò rí ẹ̀ láti ràn ọ́ lọ́wọ́ láti gbé wọn dìde yẹn, má fi wọn ṣẹlẹ́yà, má kẹ́gàn wọn, má yọ̀ wọn. Bọ́lọ̀ ṣe ṣe ti yẹn, ó lè ṣe ti àwọn náà nígbàkúgbà tó bá wu Ọlọ́run. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì, tó ṣe kókó fún èmi àti láti máa ṣe, òun ni wípé kí ni ká mọ jọ́sìn fún Ọlọ́run láti inú ọkàn wa wá. Ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì fún èmi àti ẹ, òun ni wípé kí ni ká mọ mọ rírì títóbi àti ìwà láàyè Ọlọ́run nínú ayé wa. Má jẹ́ oníbẹ̀rẹ̀ tí pé onímọ̀tara elérò titara rẹ̀ nìkan, má sì jẹ́ ẹlẹ́gàn fún ẹlòmíràn. Ṣùgbọ́n gbà wípé kí ni láti ọ̀dọ̀ Ọlọ́run ni ohun gbogbo ti wá. Nítorí pé kí ni ẹni tí Ọlọ́run bá gbàlà kò lè rí gbàlà, ẹni tí Ọlọ́run bá wòsàn kò lè rí wòsàn, ẹni tí Ọlọ́run bá dábìrì ayọ̀ rere nínú ayé rẹ̀ kò lè dábìrì ayọ̀ rere nínú ayé rẹ̀, kò lè rí àrà rere nínú ayé rẹ̀. So Ọlọ́run ló ń fa ayé ènìyàn dára rere, tá ayé ènìyàn fi ń gba àrà rere. Ọlọ́run ló ń ṣe ìyanu nínú ayé ènìyàn, tá ayé ènìyàn fi ń gba ìyanu. So lórí ilẹ̀ tí ń sàn fún àti fún oyin tí èmi àti ẹ wà, tọ́lọ́run bá mú wa wọbẹ̀, tọ́lọ́run bá kó wa wọbẹ̀, tọ́lọ́run bá mú wa tẹ ilẹ̀ yẹn, kò sẹ́ni kankan tó lè mú wa wọbẹ̀. Agbára wa, ọgbọ́n wa, ìmọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ò ká láti wọlé lérí àti ilẹ̀ májẹ̀mú tí ń sàn fún wa àti fún oyin yẹn. So Ọlọ́run tó ṣe yìí, òun ló gbọ́dọ̀ dá gbogbo ògo padà fún. Ọlọ́run tó ṣe yìí, òun ló gbọ́dọ̀ mọ sìn ní òtítọ́ àti ní òdodo. Ọlọ́run tó ṣe yìí, òun ló gbọ́dọ̀ mọ mọ rírì oore rẹ̀ nígbà gbogbo nínú ayé rẹ̀. Ọlọ́run tó ṣe yìí, òun ló gbọ́dọ̀ mọ bẹ̀rù. Ọlọ́run tó ṣe yìí, ọ̀dọ̀ rẹ̀ nìkan ló gbọ́dọ̀ mọ retí àti kóòrè ayọ̀ àti ṣe rere lórí ilẹ̀ yẹn. Nítorí pé kíni, òun tó mú ọwọ́ bẹ̀ yẹn, òun náà ló tún jẹ́ agbára rẹ̀ láti ṣe rere lórí yẹn, láti kóòrè ayọ̀ lórí yẹn, láti tayọ lórí yẹn, láti dálákòókò fún lórí yẹn. Kì í ṣe ènìyàn, kì í ṣe agbára rẹ, kì í ṣe ọgbọ́n ìmọ̀ àti òye rẹ. Táyì pé ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ ní tipẹ́tipẹ́, ó yẹ kó ti kọjá bí tí wọ́n wà. Táyì pé ọgbọ́n àti ìmọ̀ àti òye mi ní bá ń ṣe ni tipẹ́tipẹ́, ó yẹ kí ti jẹni tí tó ní bàálù tiẹ̀ gẹ́gẹ́ fúnra ara rẹ̀, tó jẹ́ pé èyí nígbà tí wípé mọ̀ wọkọ̀ mọ́ bàálù gan ni mo fi ṣẹ̀ṣẹ̀ rìn káàkiri níbi gbogbo. Amen. Táyì pé agbára mi, ọgbọ́n ìmọ̀ àti òye mi ni bá fi ń ṣe gbogbo nǹkan tí mo fi débi tí mo dé lónìí ni. Ilé iṣẹ́ tẹ́lẹ̀ títì ní lágbàáyé kò ní lóǹkà.
Dìde, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́rọ̀. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Fọwọ́ agbára rẹ tó fi ṣe tèmi ní àṣepé nígbà gbogbo. Nítorí pé agbára mi kọ́, ọgbọ́n mi kọ́, ìmọ̀ mi kọ́, ìwọ ni. Mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, ìwọ ìyanu rẹ, èyí tó fi ṣe tèmi ní àṣepé nígbà gbogbo, èyí tó fi ṣe tèmi ní rere nígbà gbogbo. Agbára mi kọ́ o, ọgbọ́n mi kọ́, ìmọ̀ àti òye mi kọ́ o, bí kò ṣe ìwọ Ọlọ́run alààyè. Ìdí ni mo ṣe dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo ṣe dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ayérayé, kábíyèsí rẹ Ọlọ́run ọba àwọn ọba, kábíyèsí rẹ ọba àwọn ọba, kábíyèsí rẹ Olúwa àwọn olúwa. Èmi ni mo ṣe bọ́yá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Sọ wípé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, nítorí wípé kí ni, ìwọ lọ́ba tó ń dá mi láre ní ojoojúmọ́. Dísìn, o sì tún tẹ̀síwájú láti máa dá mi láre. O ò jẹ́ kí àwọn ẹni, o ò jẹ́ kẹ́nikẹ́ni kan àti àfinúsùn kankan kí wọ́n lè jàre mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Èyí fún gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà dá mi láre, èyí fún gbogbo ọ̀nà tí wọ́n bá ṣe tèmi ní àṣepé, nítorí pé agbára mi kọ́, àìtítóbi mi kọ́, ìwọ lẹni tí ó jẹ́ kí àwọn afinisùn, àní apinilẹ́jọ́, àwọn adánilẹ́bi kí wọ́n jàre mi. Mo mọ̀ lóore o, Olúwa, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Ayé gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé ò ń jẹ́ agbára fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òrèlóòrè. Ò ń jẹ́ agbára fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, ní òrèlóòrè, àti àtìlẹ́yìn fún mi ní gbogbo ọ̀nà. Bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ ìyìn àtògo fún orúkọ rẹ. Jésù Kristi alátìlẹ́yìn mi, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o. Nítorí pé ẹ̀ ń jẹ́ agbára fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, lọ́nà mi gbogbo, ní gbogbo ìgbà, ní òrèlóòrè. Bẹ́ẹ̀ ni ẹ̀ ń jẹ́ àtìlẹ́yìn fún mi, olùgbèjà tó olùrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ ayérayé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ. Atóbi jù Bàbá, ọmọ ṣe, alágbára jùlọ o ṣé, ológo jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ní gbogbo ọ̀nà ìyìn àtògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dá mi láre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú o, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ jùlọ, ó yá bá mi ṣe, ó yá darapọ̀ mọ́ mi, ó yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àìṣedéédé mi jì mí. Ọlọ́run sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ, ó yá dá mi láre sẹ́, àìní gbogbo ọ̀nà dá mi láre. Ọlọ́run àánú o, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní dárí gbogbo àìṣedéédé mi jì mí, àní sọ mi di mímọ́, àní ó wẹ̀ mí mọ́. Ó yá ní orúkọ Jésù Kristi, ó yá dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá dá mi láre nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, ó yá bá mi ṣe nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣiṣẹ́. Olúwa kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́, ó yá sọ mi di mímọ́, ó yá dá mi láre nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ní ìṣe ara kan pẹ̀lú Jésù Kristi. Bàbá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ mi rẹ́ àti àdára mi rẹ́, àìṣedéédé mi gbogbo. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ jùlọ, ní ìṣe ara kan pẹ̀lú Jésù Kristi, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà.
Níbi gbogbo, ní gbogbo ọ̀nà, fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ó yá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ní ìṣera ìlọ́kan àti Jésù Kristi, Bàbá, ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ń ṣe àṣírí mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ń ṣe ìrékọjá mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ń ṣe àdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ọlọ́run ayérayé, Bàbá, ní ìṣera ìlọ́kan àti Jésù Kristi, nínú oore ọ̀fẹ́ àtàní tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àṣírí àti àdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ní ìṣera ìlọ́kan àti Jésù Kristi, Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ṣe ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún. Ó yá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ ṣe, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ó yá fi wẹ̀ mí mọ́, fi pa gbogbo tí ń ṣe àdára àti àṣírí mi rẹ́ pátápátá. Ó yá sọ mí di mímọ́ àtagbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú ìwọ Ọlọ́run alààyè, èyí tí èmi ò lè jẹ́ olùfọkànsìn tó ṣe mú yangàn fún ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mo fi lè jẹ́ olùfọkànsìn tó tọ́ àní níwájú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi lè jẹ́ olùfọkànsìn tó tọ́, èyí tó ṣe mú yangàn àní fún ìwọ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà ayé rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún sẹ́. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Ẹlẹ́dàá. Ó yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú rẹ, èyí tí mo fi jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú rẹ sẹ́, èyí tó ṣe mú yangàn fún Ọlọ́run alààyè níwájú Ọlọ́run. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ olùfọkànsìn tó tọ́ nínú ìrẹ̀lẹ̀, nínú ìtẹríba, nínú sùúrù, nínú ìfẹ́ àti nínú ìṣọ̀kan ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mo fi lè jẹ́ olùfọkànsìn tó tọ́ nínú rẹ̀, àní nínú ìrẹ̀lẹ̀, nínú ìtẹríba, nínú ìfẹ́, àní nínú sùúrù, àní nínú ìwà mímọ́, àní nínú ìṣọ̀kan, àní pẹ̀lú gbogbo ènìyàn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú rẹ̀ sẹ́, àní níwájú Ọlọ́run, àní gbogbo ọjọ́ ayé mi, àní nínú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ìrẹ̀lẹ̀, ìtẹríba àti ìfẹ́ àti ìṣọ̀kan àti ìwà mímọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Bàbá. Ó yá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àjùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú rẹ ní gbogbo ọ̀nà láì sí ìfẹ́ tara, èyí tí èmi ò fi máa ṣe ohun gbogbo láti jẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn wípé àní ìwọ ló ń bẹ nídìí rẹ̀, agbára mi kọ́. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ olùfọkànsìn tó tọ́ nínú rẹ, nínú ọ̀pọ̀lọpọ̀ ìrẹ̀lẹ̀ àti ìtẹríba àti ìfẹ́ àti òtítọ́, èyí tí mo fi tí gbogbo etí sì máa fi yé gbogbo ènìyàn wípé ìwọ ni, àní agbára mi kọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún sẹ́yìn, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè mọ tí olùfọkànsìn tòótọ́ àìníwájú rẹ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú gbogbo ènìyàn gbogbo, láti jẹ́ kó yé gbogbo ènìyàn wípé àní ìwọ ni, àìlẹ́yìn rẹ kò sí nǹkan tí èmi lè ṣe, àìláìṣe èmi kò kọ́ mi ò lè dáhùn kóhun kan ṣe. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ olùfọkànsìn tòótọ́ àìnínú rẹ nínú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ìrẹ̀lẹ̀, ìtẹríba, ìfẹ́ àti ìṣọ̀kan àti ìwà mímọ́, èyí tí mo fi tí ó fi mọ yé gbogbo ènìyàn wípé àní ìwọ ni, agbára mi kọ́, ọgbọ́n mi kọ́, àbí mímọ̀ mi ṣe kọ́, àbí èmi kọ́, bí kò ṣe ìwọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo. Bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Àní ẹ̀mí mímọ́, àní mo béèrè fún o, àti agbára rẹ ni mo béèrè fún o, èyí tí mo fi lè mọ jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú rẹ ní gbogbo ọ̀nà mi, nínú ìfẹ́, nínú ìtọ́, nínú ìṣọ̀kan, nínú rẹ, nínú ìwà mímọ́, èyí tí yóò fi mọ yé gbogbo ènìyàn wípé àní ìwọ ni o, àní kì í ṣe èmi, àní ìwọ ló ń ṣe ohun gbogbo, àní agbára mi kọ́, ìmọ̀ àti òye mi kọ́, bí kò ṣe pé ìwọ Ọlọ́run ló ń bẹ ní ìdí ọ̀run, pé àní ìwọ ló ń bẹ nínú ìgò tó ń jẹ́ jíìnì mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ ní ìgbà karùn-ún, nígbà kẹrin. Ayé ayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa tayọ nígbà gbogbo nínú fífi ògo fún Ọlọ́run alààyè nínú gbogbo tí mo bá ṣe. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú fífi ògo fún Ọlọ́run, nínú tí láti máa tayọ nínú fífi ògo fún Ọlọ́run alààyè nínú gbogbo tí mo bá ṣe, èyí tí ó sì mọ mú àwọn mìíràn náà fi ògo fún Ọlọ́run alààyè. Amen. Èèmọ̀ bóyá tí mo sọ yé wa, ẹ jẹ́ kí n tún sọ dáadáa. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa tayọ nínú fífi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè nínú gbogbo tí mo bá ṣe, tí ó tó máa ti àwọn mìíràn láti máa fi ògo fún Ọlọ́run alààyè. Yẹn pé ohun tí mo bá ṣe gbogbo, ìmọ̀ fi ògo fún Ọlọ́run, ìmọ̀ fi ìyìn fún Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀, àwọn mìíràn náà wọ́n tún máa ní ayọ̀ àti dídùn láti yin Ọlọ́run lógo. So mo rò pé báwọn yóò ti yé wa báyìí. So káwọ́ méjèèjì sókè, ẹlẹ́ẹ̀kẹrin là ń lọ yìí o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa fi ògo àti ìyìn fún Ọlọ́run rẹ̀ nínú gbogbo tí mo bá ṣe nínú ìwà mímọ́, tí ó sì mọ mú àwọn mìíràn náà fi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè nínú ayọ̀ àti dídùn àti nínú ìwà mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, èyí tí èmi ò fi lè máa fi ayọ̀ àti dídùn àti ìwà mímọ́, ìrẹ̀lẹ̀ fi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè nínú gbogbo tí wọ́n máa ṣe pátápátá, èyí tí ó mọ̀ mú kí àwọn mìíràn náà kí wọ́n mọ ní ayọ̀ àti dídùn láti dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ pẹ̀lú agbára àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bàbá ya kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi fi máa fi ayọ̀ àti dídùn, ìrẹ̀lẹ̀, ìwà mímọ́, àní fi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè nínú gbogbo tí mo máa ṣe pátápátá, àní tí ó sì máa mú kí àwọn mìíràn náà, àní kí wọ́n máa fi ayọ̀ àti dídùn, àní dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ̀ wípé ìwọ ni Ọlọ́run, àní pé lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ológo tó ju gbogbo ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Bàbá, kò ní fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ọjọ́ ayé mi yóò mọ̀ fògo fún Ọlọ́run alààyè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé gbogbo ọjọ́ ayé mi yóò mọ̀ fògo fún Ọlọ́run alààyè nípa rírun gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú Ọlọ́run. Amen. Ẹ kẹ́gbọ́n ìbá tí mo wí. Ayérayé Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé gbogbo ọjọ́ ayé mi ìfìmọ̀ fògo fún Ọlọ́run alààyè nípa rírun gbogbo tí ń jẹ́ ègún, Èpè àti májẹ̀mú ọ̀ràn àti gbogbo tí ṣọ́ọ̀tà sókùnkùn ọ̀run pátápátá. Nítorí pé kíni tó ń bá run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀run àti gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá gbogbo ọ̀run, ìyìn rẹ yóò mọ bí èso púpọ̀. Nítorí pé kíni ògo ayé rẹ ó buyọ, ó rógolo, màá rógolo. Tó bá wá rógolo yẹn, sọmọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ara mi dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ara rẹ dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni àwọn náà bọ̀ nínú ègún, èpè àti májẹ̀mú ọ̀rọ̀ tó ń jà wọn náà. So ìyìn Ọlọ́run yóò wá sí kíni? Yóò ṣe kíni? Yóò wá pọ̀ sí i. Ètò túmọ̀ sí wípé gbogbo tí wọ́n á ṣiṣẹ́ òkùnkùn yẹn, gbogbo ìgbà ni yóò mọ̀ parun sí ní ojoojúmọ́. Gbogbo tí ń ṣiṣẹ́ èṣù yẹn, ojoojúmọ́ ni yóò mọ̀ sí kíni? Yóò mọ̀ parun sí. Gbogbo tí wọ́n á jẹ́ ìfẹ́ Ọlọ́run yóò á mọ̀ pọ̀ sí. Tó bá ti yé ọ, káwọ́ méjèèjì sókè. Àlọ́ nígbà karùn-ún, ẹlẹ́ẹ̀karùn-ún la wà yìí o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ọjọ́ ayé mi yóò fi máa fi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè, nípa rírun gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn gbogbo run àti gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá àti agbára wọn gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí gbogbo ọjọ́ ayé mi, àyè fún mi fi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè. Àìrí gbogbo ọjọ́ ayé mi, ògo àti ìyìn rẹ yóò mọ̀ pọ̀ sí lẹ́nu mi nípa rírun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo ìran gbogbo run, nípa rírun gbogbo tí ń jẹ́ ogun ọ̀tá àti gbogbo agbára àti ọ̀tá gangan run pátá. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí sẹ́. Àìrí gbogbo ọjọ́ ayé mi, àìkú fún ògo àti fún Ọlọ́run alààyè nípa rírun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti gbogbo tí ń ṣe májẹ̀mú ìran gbogbo run, àìnípa rírun gbogbo tí ń jẹ́ ọ̀tá àti agbára òkùnkùn àti àfihàn gbogbo run àti gbogbo agbára wọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa tayọ ní gbogbo ọ̀nà nínú rere gbogbo tí mo bá ṣe, níbi gbogbo yòówù kí lè wà. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi fi máa tayọ ní gbogbo ọ̀nà nínú gbogbo rere tí mo bá ṣe, níbikíbi yòówù kó kí n lè wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Mo fẹ́ mo kọ̀, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa tayọ àìní gbogbo ọ̀nà, àìní gbogbo gbogbo, àìní ní oríire gbogbo tí mo bá ṣe, àìní gbogbo yòókù kí n lè wà. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Ó yá, gbé wọ̀ mí lójijì. Àìní mo fẹ́ mo kọ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa tayọ àìní gbogbo ọ̀nà mi, àìní ní ohun gbogbo tí ń ṣe ohun rere gbogbo yòówù tí mo máa ṣe, àìní bí gbogbo yòówù kó wù kí n lè wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Bàbá, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa ṣàṣeyọrí ayọ̀ rere gbogbo, èyí tí èmi ò fi máa kórè ayọ̀ ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ọjọ́ ayé mi lọ́pọ̀lọpọ̀. Ọgbọ́n, èyí tí èmi ò fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, láti máa kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, láti máa ṣàṣeyọrí lọ́pọ̀lọpọ̀, láti máa mú ìrere gbogbo mi wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà. Ayọ̀, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ, Ọlọ́run ayérayé. Àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ, àtóbi jù ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ. Olúwa gbé wọ̀ mí lójijì ní gbogbo ọ̀nà. Yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní gbogbo ọ̀nà, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ní orúkọ Jésù, yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá, ní ti ọgbọ́n, ní ti ìmọ̀, ní ti òye, ní ti agbára àti àṣẹ, ó yá, wọ́n mú mi pọ̀ sí lójoojúmọ́. Àní láti mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà, láti mọ ní àṣírí oore gbogbo, láti mọ mú gbogbo rere mi bọ́ wá sí ìmúṣẹ. Ọgbọ́n, ìmọ̀, òye, òre àti tó tayọ, yá gbé wọ̀ mí lójijì. Ọgbọ́n, ìmọ̀ àti òye, yá gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n ní ọ̀tún lójoojúmọ́, èyí tí mo fi mọ pọ̀ ní ìmọ̀ àti òye ní ọ̀tún lójoojúmọ́. Àní láti mọ ní àṣírí ayọ̀ ohun gbogbo tí ń ṣe rere mi, àní láti mọ ní àṣeyọrí ayọ̀ gbogbo ṣe rere mi, láti mọ gbogbo rere mi gbogbo wá sí ìmúṣẹ. Àní láì múra kan dání, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ láì mọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ọlọ́run sì ti ṣe tèmi ní àṣepé gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀. Ó yá, ire gbogbo bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ire gbogbo bẹ̀rẹ̀ sí kí ni o? Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àti kọ́ wípé Ọlọ́run ti ṣe gbogbo ṣíṣe tèmi àṣepé. Ire gbogbo bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbọ́, àní gbogbo tí ń jẹ́ ire ayọ̀ gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Nítorí pé àní Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àsìkò wípé Ọlọ́run ṣe gbogbo ṣíṣe tèmi ní àṣepé. Nítorí pé Ọlọ́run ṣe gbogbo ṣíṣe tèmi ní àṣepé, nítorí pé ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, àní mo parí àṣẹ jò, ire ayọ̀ gbogbo, ire ìdùnnú gbogbo, ire ìgbéga, ire àṣeyọrí gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. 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 Ní gbogbo ọ̀nà àyè gbogbo tí ń jẹ́ ire o, ní orúkọ Jésù Kristi, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní orúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àìbí ọjọ́ ìsinmi, ire gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, nítorí pé Ọlọ́run ti ṣe tèmi ní àṣepé, ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Gbogbo tí ń jẹ́ olóore, gbogbo tí ń jẹ́ olùrànlọ́wọ́, gbogbo tí ń jẹ́ àtìlẹ́yìn láti rógolo, láti mú ìran rere mi wá sí ìmúṣẹ, láti sọ mí di ẹni ńlá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rí ìran rere mi, kẹ́ sì bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá báyìí, kẹ́ yá bẹ̀rẹ̀ iṣẹ́ láyé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo tí ń jẹ́ olóore, ohun gbogbo tí ń jẹ́ olùrànlọ́wọ́, ohun gbogbo tí ń jẹ́ àní aláàánú, ohun gbogbo tí ń jẹ́ àní àtìlẹ́yìn, àní láti mú mi fọ̀ nínú ògo, láti sọ mi di ògo ńlá, àní láti sọ mi di olù, àní láti mọ mú ọ̀rọ̀ rere gbogbo wá sí ìmúṣẹ, láti mọ mú mi ṣàṣeyọrí rere gbogbo, ní orúkọ Jésù, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, àìkẹ́ sí mọ́ tọ̀ mí wá, à bẹ̀rẹ̀ iṣẹ́ agbára, iṣẹ́ àánú ayọ̀ nínú ayé mi, àìrẹ́ bẹ̀rẹ̀ sí ríran rí mi, àìrẹ́ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ ṣiṣẹ́, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń jẹ́ ìrànlọ́wọ́, gbogbo tí ń jẹ́ olóore, gbogbo tí ń jẹ́ àtìlẹ́yìn, àní láti mọ mú gbogbo ọ̀rọ̀ rere mi wá sí ìmúṣẹ, láti mọ mú ṣàṣeyọrí ayọ̀, láti ṣe bí ọjọ́ ìṣe mọ́, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àti abẹ̀rẹ̀ iṣẹ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, ẹ bẹ̀rẹ̀ tọ̀ mí wá, ó yá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, ẹ bẹ̀rẹ̀ tọ̀ mí wá, ó yá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ti wà lórí ilẹ̀ ìlérí èyí tí sàn fún àti fún oyin ni. Ó yá, ògo ayé mi máa ń fọ̀ níbi gíga. Ògo ayé mi máa tàn, ó tún gbọ́dọ̀ wọ̀kùn mọ́, máa ń fọ̀ níbi gíga. Àṣẹ ni, kì í ṣàbà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Èmi ti wà lórí ilẹ̀ ìlérí, ilẹ̀ májẹ̀mú ni, èyí tí sàn fún àti fóyin pẹ̀lú agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè. Ògo ayé mi, ọ̀yá mọ̀ tàn mọ̀ búyọ, àní òtún gbọ́dọ̀ wọ̀kùn mọ́, ọ̀yá mọ̀ fọ̀ níbi gíga ní òkè lókè. Ògo ayé mi mọ́ ní mọ̀ tàn mọ̀ búyọ, ọ̀yá mọ̀ fọ̀ níbi gíga ní orúkọ Jésù Kristi. Òtún gbọ́dọ̀ wálẹ̀ mọ́, nítorí wípé kẹ̀kẹ́ Ọlọ́run ti ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ànípò oore ọ̀fẹ́ àtàánú àtagbára rẹ̀ àti títóbi rẹ̀, òun ló fi mú wọ ilẹ̀ ìlérí àti ilẹ̀ májẹ̀mú ni, èyí tí sàn fún àti fún oyin ni. Èyí tí mo ṣe parí àṣẹ o, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ̀ ni, ìwọ ògo ayé mi, ọ̀yá mọ̀ tàn gidi gan, àní kan káàkiri ogun mẹ́rin àgbáyé fún mi, wọ́n á mọ̀ tàn gidi gan, àní ogun mẹ́rin àgbáyé fún mi, ọ̀yá mọ̀ fọ́ tòkótòkó sẹ̀, ọ̀yá àní mọ̀ tàn, ó tún gbọ́dọ̀ wọ̀kùn mọ́, ìran rere gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, àìrí àdáwọ́ mi gbogbo yá bẹ̀rẹ̀ sí oríṣi rere, ọ̀yá ìwọ ògo ayé mi sẹ̀, ọ̀yá mọ̀ tàn ní orúkọ Jésù Kristi, ọ̀yá mọ̀ tàn ní orúkọ Jésù Kristi, ọ̀yá mọ̀ tàn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, tẹ́ fi tọ̀ mí wá, èyí tẹ́ fi kàn mí lára, àbí tí fi tọ̀ yín wá, àbí tá fi pàdé ara wa, láti sọ bí di ògo ńlá, ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ dé pé wọ́n borí, láti sọ bí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, àti láti mú mi ṣàṣírí ayọ̀. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní gbogbo ọ̀nà. Ohun tó máa ṣẹlẹ̀ yẹn tí èyí ò fi wá sí ìmúṣẹ, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ bí di ògo ńlá, èyí tó ga tó tayọ tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò àbí pa àbí gbé pamọ́, èyí láti sọ bí di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ àdébí pé yóò borí, láti sọ bí di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́ bí kò sí pé yóò tún mọ́ ga sí lójoojúmọ́, láti mọ mú gbogbo rere gbogbo wá sí ìmúṣẹ, àyè láti mọ mú láti mọ ṣàṣírí ayọ̀ ohun rere gbogbo. Ó yá, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àbí kí ni ohun tó máa ṣẹlẹ̀, àyè tẹ́ fi tọ̀ mí wá, àyè tẹ́ fi síwèé ìrántí kàn mí, àbí tẹ́ fi kàn mí lára, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ mi ò fi tọ̀ yín lọ, ní orúkọ Jésù, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ó yá, ní orúkọ Jésù, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ó yá, ní orúkọ Jésù, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àyè tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi síwèé ìrántí kàn mí, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù Kristi, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ sọra yín di ọ̀tá ayọ̀lẹ́nu ọlọ̀tẹ̀ afogunjani adánidúró sójú kan náà ayé mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ṣe, ẹni yòówù kó wù kẹjẹ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. À gbọ́ mi, tó o bá lè gbà ọwọ́ rẹ ló kù sí, tó o bá wọ̀ sí mọ́ ṣàwàdà kó tàbí kọ́ mọ́ òwòrán wọ́ lọ́mọ. Ẹ kú dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín. Fáráò tó jẹ́ ọlọ̀tẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé wọn ò ní wọnú ògo, wọn ò ní wọlé lérí, Ọlọ́run pa àrùn sínú òkun pupa ni. Hámánì tó ní Mọ́dékàì kò ní jẹ ọrọ̀ ìgbádùn ògo rẹ̀, òun àti àwọn ọmọ rẹ̀ méjèèje, ẹyọ kan òkú, gbogbo wọn kú dànù ni. Àwọn iye lóríṣiríṣi báwọn, àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ Mósè, ilẹ̀ lanu gbé wọn mì lójú ẹsẹ̀ ni. Ìyẹn ni wípé kí ni Ọlọ́run gangan kì í fi bó àwọn tí wọ́n ń pera wọn ní ọ̀tá ìkà ènìyàn, àwọn tí wọ́n fẹ́ káwọn èèyàn kí wọ́n wọnú ògo. Kìkìdá yìí pé kí wọ́n sá ti máa jẹ́ ti Ọlọ́run, kó ti máa ṣe ti Ọlọ́run nìkan. Tó bá ṣe ti Ọlọ́run, tó ò jẹ́ olùfọkànsìn tòótọ́, òun nìkan ló lè mú kí ọ̀tá mọ ní pàtàkì lórí ayé rẹ̀. Ara ìjọbi ṣe pàtàkì láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti máa rìn nínú ìfẹ́ Ọlọ́run nìyẹn. So mọ̀ ń sọ lè kó lè bá àmọ́ bó ló ti ṣe pàtàkì tó láti gba àdúrà yẹn. Tó bá wò ní sí ya mọ̀ sí mọ̀ ṣàwàdà, ó rò wípé kí ni ọ̀tá ò mọ́ bá yẹn ṣeré ni. Ọ̀tá ìbá yẹn ṣeré, Sátánì wọ̀ láàánú lójú. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá ayọ̀nẹ́nà afogunjani adánidúró sójú kan náà fún ayé mi, àbí fún iṣẹ́ mi, fún ògo mi, àbí fún ìṣeré mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, àti ẹ̀yin àti gbogbo agbára yín àti ìgbìmọ̀ yín. Ẹ̀yà ẹ kú dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ Àṣẹ ni mo pa, mi ò dálábàá o, nítorí wípé kí ni? Ọlọ́run ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ọlọ́run sì ní agbára mi àti olùgbèjà mi. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní agbára ní ọ̀tá ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ọ̀tá ayé olóyún, àfinisùn, àfinisùn, adánilẹ́bi, adánilẹ́jọ́, apẹniníjà ni, àti ní láti mọ dá mi dúró sójú kan náà, àti láti mọ ní ayé mi, láti mọ fún ara, láti mọ fòrò ayé mi. Ẹni yòówù kó wù kẹ́ yé mi ọ̀fẹ́ mẹni tẹ́ ń ṣe ní orúkọ Jésù, ọ̀yá, ẹ kú dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, nítorí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti wẹ̀ mí, ó ti sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù ti dá mi láre. Èmi ò sí nínú ìdálẹ́bi kankan mọ́, èmi ò sí lábẹ́ ìdájọ́ kankan mọ́. Ó mo pa ní àṣẹ lèmi ọ̀dà alábàá o. Ọ̀yá, gbogbo ẹ̀yin pátápátá tẹ pé ní ọ̀tá ayé lẹ́nu anira fún gbogbo ayé mi, adánidó sójú kan náà ni, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo gbìmọ̀ yín, àti ègún àti ìpà àti májẹ̀mú ọ̀rọ̀ gbogbo, ọ̀yá, ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣègbè pápátá ní orúkọ Jésù, àní ẹ ṣègbè pápátá àti gbogbo agbára yín ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run wọn ló ní gbogbo ògo àti ìyìn. Ọ̀yá, mo gba gbogbo ògo lọ. Tí ẹ kọ́kọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, wọ́n àpẹẹrẹ wípé Ọlọ́run gbàdúrà òun lórí yẹn pẹ̀lú òjò tí ń rọ̀. Wọ́wọ́ tó bá dé ọwọ́ àmì ńlá, àmì ńlá ìtí ń túmọ̀ sí wípé kí ni? Ọlọ́run gbọ́ àdúrà lójú yẹn bá dé. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, fi ayọ̀ àti dídùn sọ wípé Olúwa, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn fèrè gbígbẹ, ọ̀yá, mọ gbògo lọ, ọ̀yá, mọ gbà yín lọ, tí ó tàtẹ̀yìn wá lọ, ọ̀yá, mọ gbògo lọ, ọ̀yá, mọ gbà yín lọ. Agbára àṣẹ rẹ, ìmísí rẹ, ilé ẹ̀mí mímọ́ rẹ, wàá tún wá sọ kalẹ̀ ju tàtẹ̀yìn wá lọ, wàá tún mọ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ. Ọ̀yá, kó ti máa darí ẹnì kọ̀ọ̀kan wá ju bó ṣe darí ẹnì kọ̀ọ̀kan, láti mọ gbóhùn rẹ, láti mọ gbọ́rọ̀ rẹ, àti láti lè mọ ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn ni mo dá gbogbo ògo àti ọlá padà fún o, ni mo kí wípé o ṣe, àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Màá tún tẹnu bá lẹ́ẹ̀kan sí pé ìwọ Ọlọ́run tó di ògo yìí tí kì í pè gbogbo ẹni, ẹ̀yà mọ̀ gba ògo lọ ju bó ṣe ń gbogbo ọmọ láti ẹ̀yà mọ̀ gba ògo lọ ju bó ṣe ń gbogbo ọmọ láti ẹ̀yà mọ̀ gba ògo lọ. Ẹ̀yà jẹ́ gbogbo nǹkan tó mọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ẹ̀yà á pọ̀ sọ agbára àṣẹ ìmísí àti lẹ́ẹ̀mẹ́ta bó ṣe sọ̀kalẹ̀ láti mọ̀ jẹ́rìí wà láti bó ṣe jẹ́rìí wà láàyè rẹ, láti mọ̀ jẹ́rìí títóbi rẹ bó ṣe jẹ́rìí títóbi rẹ. Jẹ́ kí gbogbo ògo yẹn tó mọ̀ jẹ́ tirẹ̀ ju bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ìwà láàyè rẹ títóbi láti mọ̀ fi hàn ju bó ṣe fi hàn. Ògo ọlá èèyàn la kó tó mọ̀ jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ sẹ́. Ẹ̀yà á pọ̀ jẹ́ olùkọ́, olùtọ́ àti olùdarí ayé bó ṣe jẹ́ lọ, kí gbogbo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Àṣọ orí ìṣú tó pọ̀ nípa àdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn mi ò, fún mi nírànwọ́ rẹ. Aláṣepé ayé mi, kí lérò ká gbogbo ayé láìkó orílẹ̀-èdè kan ò, lọ́lá orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àwa wíkọ̀ kò sí fún wa wípé ká sọ wípé o ṣé, o ṣé, o ṣé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbé orúkọ rẹ ga. A gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó dá wa láre pápátá, àti àwa tá a wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wọ̀, ayé wa wọnú ìyanu lọ, ayé wa wọnú ògo lọ, kò tún wálẹ̀ mọ́. Lórí ilẹ̀ rere tí ń sàn, ilẹ̀ tí ń sàn fún àti fún oyin, lórí ilẹ̀ rere àti májẹ̀mú ni ẹnì kọ̀ọ̀kan wa abẹ̀sí rí ti wa ṣe nínú rẹ̀, abẹ̀sí kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé wa. Àní ayé wa yóò mọ̀ kún fún ògo àti lógo Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, oore ọ̀fẹ́ náà tí bàbá mi ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.